Bisimilahi walhamdulillah wasalaatu wasalaamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa kulli man sara ala minwalihim hatta yartha Allahu al-arda wa ma alayha. Uhayyikum bitahiyyatin islamiyyatin aatiratin tayyibatin sa'iqa. Assalamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ṣé bá a ṣe máa ń jókòó yìí ni? Allahu akbar. Bá a ṣe máa ń jókòó yìí ni. Lóòótọ́ kẹ káwọn díẹ̀ ọ̀dáhùn fardo kìfáyà ni lọ́dọ̀ àwọn àfa nítorí pé a ti pọ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Mo fẹ́ gbọ́hùn gbogbo wa.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Inú mi dùn gan fún ètò tó wá nílùú Ìwó léè tó ṣe pé ó yẹ kiri rẹ̀ ó ti máa wá ṣáájú ọjọ́ òní, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run fi sọ gángan àlùbáríkà yìí tí gbogbo wa jókòó tì nítorí Ọlọ́run Allah, ó ní bàbá wa Olúwo Ọba Abdulrasheed Adéwálé Àkànbí. Ọlọ́run ó jẹ́ kí ẹ kó àjẹpẹ́ ẹ já sí amínà.
Àmín.
Mo fi kí gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba, mo wá fi àwọn bàbá wa chief imam Olúwo, mo fi gbogbo àwọn àfa. Ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ, àwọn kábíyèsí wa bíi méjì wọ́n ti já ọ̀rọ̀ díẹ̀, ṣùgbọ́n ní sọ pé kọ́tà àtìlìjà ìzà kàlámà kulli qailin, mo gbọ́dọ̀ sọ ní ti ń bẹ lọ́kàn mi. Akí ẹ̀yin àfa wa, pàápàá ẹ̀yin tí mo fẹ́ dájú ọ̀rọ̀ kọ, ẹ̀yin jama ahlu sunna wal jamaa, ẹ jìnnà sí wa púpọ̀. Ẹ̀yin jama ahlu sunna wal jamaa, ẹ jìnnà sí wa púpọ̀. Ẹ̀yin jama ahlu sunna wal jamaa, ẹ jìnnà sí wa púpọ̀. Gbogbo àwọn bàbá tí wọ́n jókòó yìí, wallahi kò sẹ́ni tí ò ṣetán láti ṣe ntọ́lọ́wọ́n ọba àlekè ọláfẹ́. Ẹlòmíín bẹ kò kéwú rárá, ó bùkátà ẹni tí ó máa fi ntọ́lọ́wọ́n fẹ́ yé. Ẹlòmíín bẹ ó kéwú, ó bùkátà tẹ́síkẹ́rọ̀ ìrántí. Ọjọ́ wo lẹ ti tọpa àwọn ọba yìí láàfin wọn? Ọjọ́ wo lẹ ti débẹ̀? Ẹ́ mo ti jẹ́ ọba ní ìsìn, ó ti níye ọdún díẹ̀, àbẹ́ẹ̀kọ́? Mi ò rẹ́nì kankan yín láàfin mi. Bẹ́ẹ̀ ni, èmi ni ọkọ ẹlẹ́hàá Ọba olówù tí ò wílé, mi ò rí ẹnì kankan yín láàfin mi.
mẹ́ta.
Mo wá fẹ́ kẹ́ ẹ tara nǹkan kan kọ́kẹ́ lónìí. Bàbá wo Olúwo tí Ọlọ́run fi oore sọ gangan wọn yìí látara wípé wọ́n dúró ti Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin àáfàá wa yòókù náà tẹ́ ẹ wá káàkiri àgbáńlá ayé, ṣé bí àwọn àáfàá wo ṣe dúró ti bàbá wo Olúwo, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn náà dúró tàwọn ọba yín? Ṣé bẹ́ẹ̀ lẹ́ dúró tàwọn ọba ẹ̀ dúró ti wọn? Ẹ̀ ń wò wọn lọ́ọ̀kan ni. Kàkà kẹ́ ẹ kún wọn lọ́wọ́, ẹ jìnnà sí wọn. Ṣùgbọ́n tó bá ṣe pé àwọn tí ẹ lérò wípé kò yẹ ká súnmọ́ wọn ni wọ́n bá súnmọ́ wọn, ẹ gbàràtà, àyè bẹ́ẹ̀ kọ́? Ọwọ́ àdàgbà pé ẹ fojúṣe yín lẹ̀, ẹ wá fẹ́ fi lẹ̀ fún àwọn tí ò lẹ́tọ̀ọ́ sí. Ẹ má fojúṣe yín lẹ̀ o. Gbogbo àwọn bàbá wa ẹ̀ ti ṣe tán, ẹ rí i pé gbogbo wọn kò sí ètí ọ̀fáyà, kò sí ètí ọ̀lọ́nù lànà kéwú. Abùkátà yín lọ́dọ̀ wa. Ẹ máa pààrà wa, ẹ máa bẹ̀ wá wò, ẹ máa wo bí ẹ fi á sí. Subhana rabbika rabbil izzati.